Hello everyone, welcome to Toyeen Talks.
Sórí social media, honestly, a kì í rí wọn lórí, a kì í wọn kì í sábà sọ̀rọ̀. N tí Ọlọ́run ṣe fún, yeah. Máa bá mi kẹ̀ síwájú sí i, ọlá ẹ̀ ò ní wọmi, ọlá ẹ̀ ò ní wọlẹ̀. Àgbá tó bá lómi nínú, wọn ò kí ń pariwo. Àrẹ̀mú ni typical example of àgbá tó lómi nínú tí kì í pariwo. Mi rò pé Àrẹ̀mú wá sórí social media àbí kó sọ rí bóun ṣe tó àbí bọ́lọ́un ṣe kẹ́hùn tó. A lọ, mo lọ sí ibiṣẹ́ ẹ̀, from ibiṣẹ́ ẹ̀, ó ní àmú láti délé òun, àtúwà mọ́tò lọ sílé ẹ̀. Mo rí pé ẹni tí Ọlọ́run kẹ́, ẹni tí Ọlọ́run ti tó tán, ẹni tí Ọlọ́run ti gbìn sílẹ̀ ni. Ṣùgbọ́n mi ò rí rí kó sọ bó. In fact, téèyàn bá mọ Àrẹ̀mú, tó bá rí bó ṣe ń ṣe, á ní pé bóyá just anybody, just anything, anyhow ni. But mo tún kọ́ ẹ̀kọ́ lára ẹ̀ wípé bí Ọlọ́run ṣe kẹ́ tó, èèyàn ò lè mọ ibi tí Ọlọ́run kẹ́ dé ní orí social media bó ṣe ń ṣeré tó. Ọ̀rọ̀ Àrẹ̀mú ló fún mi ní inspiration fake life, tí mo rí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń pariwo gan, kò sí nǹkan kan, nothing. Tó bá sọ pé Ọlọ́run kẹ́yàn, tí bá sọ fún yín pé Ọlọ́run kẹ́yàn, Ọlọ́run kẹ́ Àrẹ̀mú, wàláì, Ọlọ́run kẹ́, Ọlọ́run kẹ́. Mo dẹ̀ tún kọ́ ẹ̀kọ́ lára ẹ̀ tó èmi ti mọ̀ yẹn tẹ́lẹ̀ pé èèyàn ò ní ìlà jẹ́ kí àwọn èèyàn kó rí ẹ, má fúnra ara ẹ polongo ara ẹ bó ṣe tó, jẹ́ kí àwọn èèyàn kan rí ẹ kọ́ polongo ẹ, just like bẹ́ẹ̀ mi ṣe rí Àrẹ̀mú sí tí mò ń polongo ẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe rí Àrẹ̀mú nígbà tí ẹ̀gbọ́n Àrẹ̀mú Afọláyan, Kúnlé Afọláyan, tí ò tiẹ̀ tí ì dé ibi tó délé ní nígbà yẹn lèmi ti mọ̀ ọ́. Mo dẹ̀ mọ̀ wípé tó bá ní Ọlọ́run kẹ́, Ọlọ́run kẹ́ òun náà tí òun ṣe mọ́ínmọ́ín. Mo dẹ̀ mọ̀ pé ibi tí mo mọ̀ dé ńgbà yẹn tí mo ń lanu pé ah, mo mọ̀ pé Ọlọ́run tún ti kẹjù yẹn lọ, bọ̀ mi ò rí àwọn people yìí kí wọ́n sọ̀rọ̀ rí àbí kí wọ́n tiẹ̀ display wealth àbí kí wọ́n tiẹ̀ display bọ́lọ̀ ṣe kẹ́ wọn sí. Mo tún kọ́gbọ́n lára wọn. Mo ti mọ Kúnlé Afọláyan, kódà Lagos State Polytechnic ní Kúnlé Afọláyan lọ. Kí tó mọ̀ pé ó lọ sí Lagos State Polytechnic, mo ti mọ̀ lọ́dọ̀ Uncle Túndé Kèlání ní time tí wọ́n ṣe Ṣàwòrò Idẹ. Mo ti lọ sọ́dọ̀ Kúnlé Afọláyan rí tí mo fẹ́ ya fídíò ní ibi tó wà ní Ìkẹjà. Mi wàá mọ̀ bóyá ó sì wà ń bẹ̀ o. Owó tó sọ fún mi nígbà yẹn ló lé mi sá bọ̀. Mo dẹ̀ mọ̀ pé níbi tó nígbà yẹn kò tiẹ̀ tí ì ní ibi tó ní sìn tí wọ́n ti ń ta oúnjẹ, tó ti ń ta nǹkan ní Ìkẹjà o, tó ló wà ní Ìkẹjà o. Mi mọ̀ ṣé gbàrà dàbí báwo náà ṣe pé bẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run tún ti kẹjù gbà yẹn lọ nísìn, tó túmọ̀ sí wípé àwọn tí Ọlọ́run rí lì ń kẹ́ gan, wọn ò kì í sọ̀rọ̀. Òun ni mo ṣe Àrẹ̀mú tí mo rí lánàá ló fún mi ní inspiration fake life. Ẹni tó bá ní Ọlọ́run ló máa ń polongo èèyàn. Tíyàn ò bá mú fake life kúrò nínú ìgbésí ayé ẹ̀, ó ṣeé ṣe kó má rí ilé ọkọ gan gbé, ó ṣeé ṣe kó má rí ọkùnrin rere. Ọkùnrin náà ń lo fake life tó máa lọ yá nǹkan. Ọkùnrin tiẹ̀ lè lo fake life tó bá fẹ́ entice obìnrin, tó ti rí pé irú obìnrin báyẹn ni obìnrin jẹ́, pé obìnrin tí yóò bá entice pẹ̀lú nǹkan kò ní fẹ́. Ọkùnrin lè lo fake life. Bẹ́ẹ̀ fún obìnrin láti máa lo fake life, mental problem ni. Ní obìnrin táwọn èèyàn bá rí pé kò sí nǹkan kan tó dẹ̀ ní ah, bí mo ṣe tó rè, mental problem ni. Àrẹ̀mú, ọ̀dọ̀ Àrẹ̀mú tí mo lọ lánàá ni mo fi ní inspiration fake life. Mo dẹ̀ wá rí kódà pé family wọn yẹn bó ṣe rí nìyẹn, torí Kúnlé Afọláyan kó tó débi tó délé ní ibi anywhere tí ò bá wà lénìí nígbà yẹn lọ́hùn, tó tiẹ̀ jẹ́ pé ó ti ní ìyáláyà owó ní orí, kò sọ rí lórí social media. Aṣọ kẹ̀mbẹ̀, in fact, ṣòkòtò tí mo fẹ́ wọ̀ lénìí, ara Kúnlé Afọláyan mo ti rí style yẹn. Mo ní ṣòkòtò yẹn sì máa ti ní tó mẹ́ta, ṣòkòtò tó máa ń tóbi níbi ìsàlẹ̀ báyìí, ara ẹ̀ ni mo ti rí tí mo fi wàrà tó máa ń wọ̀ yẹn. Bẹ́ẹ̀ ṣe rí bó ṣe rí, tó kàn máa wọ just anyhow shirt, tó kàn máa wọ nǹkan kan yẹn, burúkú owó, burúkú owó wà ní ọwọ́ ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Àrẹ̀mú Afọláyan. Ìgbà tí mo débẹ̀ lánàá, mo tún kọ́ ọgbọ́n kan pé ah, Ọlọ́run nìkan ló máa ń gbé ní ga lójú àárín ni. Kò dìgbà tíyàn bá wá sọ pé I'm this, I'm that, I'm kíní kan. Mo tún wá wò pé ṣé rí bonnet mi, bí àṣà àbúrò mi, bonnet mi ìsọnù yìí, mo máa máa de bí mo ṣe máa máa de wá nìyẹn. Àwọn nǹkan téèyàn bá wọ̀ àbí bí èèyàn bá rìn ló yóò yẹ kó máa fìyàn wọ̀n.
Láwùjọ pé àtàrí àjànàkú ni kò ń ṣẹrù ọmọdé. So life tí mò ń live, mo tún ó tún jẹ́ mo tún appreciate ẹ̀ more lánàá nígbà tí mo rí Àrẹ̀mú. Ah, Àrẹ̀mú ṣènìyàn. Mo mọ̀ pé gbogbo yín fẹ́ gbọ́ pé ṣé ó lóko. Àrẹ̀mú lóko. Kódà mò ń gbin ni, mò ń gbin. Èmi tí mo ní mo rí wípé oko náà, mo rí tàrẹ̀mú, tàrẹ̀mú bà mí lẹ́rù, ẹ̀rù bà mí. Mo kọ́kọ́ ka Psalm 24 àti Psalm 23 kí n tó do. Àrẹ̀mú ní okóore lọ́wọ́. Àrẹ̀mú ṣènìyàn, ó ṣènìyàn tókótókó ni. Àrẹ̀mú ní okóore lọ́wọ́. Gbogbo èyí tẹ́ fẹ́ gbọ́, Àrẹ̀mú lókóore lọ́wọ́. Ó dẹ̀ mọ̀bódó dáadáa, ó mọ̀bódó, ó gbé mi débẹ̀. Mo ṣàlàyé, mo bẹ̀rẹ̀ sí ní katolúwa nílẹ̀ lórí bẹ́ẹ̀dì ni. Nígbà tó tẹ́ stage kan, mo ní, "Àrẹ̀mú, fún mi lómi. Àrẹ̀mú, fún mi lómi," torí ọ̀rọ̀ yẹn gba omi, ó gba kí n máa momi léraléra. Ṣé ni mo bẹ̀rẹ̀ sí ní momi, mo ti test ẹ̀, ó débẹ̀, ó kó Àrẹ̀mú débẹ̀, ó tún wáá fi ọmọlúàbí lé. How many inches? Ah, ó kó Àrẹ̀mú nígbà tó le tán, ìgbà tó kó Àrẹ̀mú le tán, ó lọ sí bí 6.5. Nígbà tó kó ẹ̀ le tán, ìgbà tí ó kó Àrẹ̀mú le tán, ó dé bí 6.5. Ó lóko. Ẹ má wo pé bóyá toró níkùn o. Èmi máa ń rò tẹ́lẹ̀ pé àwọn tó níkùn wọn kì í lóko, àmọ́ ó lóko. Àrẹ̀mú lóko, ó kó ẹ̀ débẹ̀, ó dẹ̀ ṣènìyàn. Àrẹ̀mú ṣènìyàn. Ọ̀dọ̀ Àrẹ̀mú tí mo lọ àti ẹ̀gbọ́n ìjọ tí mo bá ẹ̀gbọ́n ẹ̀ lọ́fíìsì níkẹjà, pẹ̀lú nǹkan tí Ọlọ́run ṣe fún ọmọkùnrin yẹn dó aṣọ mi, cabin crew uniform mi, anywhere tí n bá wọ̀ dé, wọ́n máa ń respect mi ni nígbà yẹn. Pẹ̀lú ẹ̀, ó treat mi bí queen, bí ọba obìnrin, bí Ọlọ́run ṣe kẹ́ tó. Mú dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti kẹ́ jù báyìí lọ. Ẹ̀ẹ́dẹ̀ nírí kó wá kó ní báyìí ni mo ṣe jẹ́, báyìí ni mo ṣe rìn. Ẹ má fojú di àwọn Àrẹ̀mú, àwọn Afọláyan o. At least the two boys that I have met, àwọn Kúnlé Afọláyan àti Àrẹ̀mú Afọláyan, ẹ má fi ojú di wọn o, ẹ má fojú di wọn. Ṣe rí gbogbo ìtàlẹ̀ máa ní Ògún ló máa pa ẹ́, Ògún ló máa ṣe kíní kan yẹn, ọ̀rọ̀ ẹnu ni, ọ̀rọ̀ ẹnu ni. Ọmọ ni, wàláì. Àrẹ̀mú ọmọ ní ẹ̀jọ̀jọ̀. Ara àwọn nǹkan tó fún mi rè nígbà tá a dóra wa tán. Ara nǹkan tó fún mi rè, ms ó ṣẹ̀ rà ni nígbà tá a dóra wa tán. Àwọn tá a tún jọ lọ, àwọn yẹn dúró síta, wọ́n mu drink àti oúnjẹ làwọn yẹn wáyé wá jẹ. Àwọn yẹn dúró síta, àwa dẹ̀ ń ṣiṣẹ́ nu ilé. Ó fún mi lélẹ̀, ó fún mi lélẹ̀, ó tún fún àwọn tájọ lọ nímọ̀ràn, ó tún fún wọn lówó, owó tí ò ṣe fẹnu sọ síta, tí ẹ pé tí n bá sọ pé iye báyìí l'Àrẹ̀mú fún wọn, àwọn èèyàn máa ní ẹ̀dẹ̀ sọ pé kò sówó nílùú yìí. Ẹnu ò ṣe é, ẹnu kọ́ ni mo tó báyìí. Ẹnu ò ṣe é, honestly, ẹnu ò ṣe é. Fake life. Ẹni àgbà tó bá lómi nínú kò kí ń pariwo. Ó ní ọ̀rọ̀, ó ní typical example, Àrẹ̀mú àti Kúnlé Afọláyan. Àgbà wọn ní omi tí Àrẹ̀mú àná ni mo mọ̀ o, bọ̀ṣẹ́ rí ti Kúnlé Afọláyan, mo ti mọ̀ tipẹ́tipẹ́ pé àgbá ẹ̀ lómi nínú. Mo ti mọ̀ tipẹ́tipẹ́ nígbà tí mo ṣe alápá má ṣiṣẹ́, tí mo lọ bá pé kó bá mi ya fídíò. Nígbà tí mo dé inú ibi tí Ọlọ́run tẹ̀dó sí ńgbà yẹn, wọn àti brọ́dà kan tó ń pè ní Uncle Yinka, wọ́n jọ wà pọ̀ ni. Nígbà tí mo dé ibi tí Ọlọ́run tẹ̀dó sí, mo mọ̀ pé àgbá àwọn eléyìí lómi nínú. Ní tó dẹ̀ wá jọ mí lójú ni wípé mi ò rí wọn rí kan sọ rí, mi ò rí aṣọ pé tẹ máa fi mọ̀ pé ah, kìíní kan, aṣọ tó wà extravagant. Hey, Kẹ́mi Òjò bá rọ̀, God bless you. Mi ò rí lára wọn rí. Àrẹ̀mú náà, tẹ bá rí nǹkan tó wọ̀ lánàá, but tẹ bá rí ọkọ̀ tó fi gbé mi lọ́lé, ó ní ìwò àti Yínká, ẹ̀yin ẹ bọ́lẹ̀ nínú. Bó tiẹ̀ jẹ́ pé àti Yínká adóra wa, adóra wa, ó dẹ̀ lóko gidi. Bó ṣe ń pa àǹtí Yínká ṣe ń gbádùn ẹ̀, mú ní Àrẹ̀mú máa ṣiṣẹ́ lọ. Àǹtí Yínká ṣe ń gbádùn mi, Àrẹ̀mú máa ṣiṣẹ́ lọ. Màá fún wọn ní má wọrí, màá fún wọn lábọ̀. Ara mi náà, èmi gan mọ̀ pé nǹkan wọ ara mi, èmi gan mọ̀ pé nǹkan wọ ara mi. Àrẹ̀mú ló kóore, Àrẹ̀mú ló kóore, ẹnu ò ṣe é. Mo fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ kọ́gbọ́n lára àwọn Àrẹ̀mú, pàápàá ẹ̀yin obìnrin. Èèyàn kọ́ ló máa sọ pé òun tó, àwọn èèyàn ló máa jẹ́ kí àwọn èèyàn máa ròyìn ẹ pé o tó báyìí, jẹ́ kí àwọn èèyàn máa sọ pé ìwọ rèé. Má fúnra rẹ push ara rẹ sí àwọn èèyàn pé èmi leléyìí.
Jẹ́ kí àwọn èèyàn máa ròyìn ẹ. Èmi ń ròyìn àlẹ̀mú sí, kì í ṣe ojú ayé, kì í ṣe àìsàn mi ìtẹ̀sí pé lé ní mi tí dúpẹ́ àná gan. Ó bà mí jẹ́ débi wípé gbogbo wa tá a lọ ló bàjẹ́. Àwọn yẹn jókòó síta, wọn ṣáà lè máa ṣọ́ máa wò bòmí ibi tó ti ń dómi ni. Wọn ṣáà lè máa wo ibi tó ti ń dómi, wọn lè máa wò náà. So àwọn yẹn jókòó síta, èmi ni mò ń ké yà láwù yà yàsẹ́, èmi ni mò ń ka tolúwa nílẹ̀, ni mò ń ka Psalm 23, ni mò ń ka Psalm 91. Kò sí ìtí mi ò kà lánàá. Mo ti ń dókó mi ìdórú okó yẹn rí láyé. Okó yẹn ṣẹnu re, ó ṣe ẹnu re, ó dúró re, ó dúró re. Àwọn tó bá ní owó gidi, tó bá ní nǹkan gidi nínú ilé, wọn kì í pariwo. Honestly, ẹ̀yin obìnrin, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ má live fake life. Ẹ má fi fake life kẹ́ fi bà ìgbésí ayé àwọn obìnrin míì jẹ́. Ẹ jẹ́ kí èèyàn kó rí yín, ẹ jẹ́ kí àwọn èèyàn kó pariwo yín. Ẹ má wàá pariwo ara yín, ẹ má pariwo ara yín. Tí ò bá nídìí kẹ́ ẹ múra, ẹ múra níwọ̀nba, níwọ̀ntúnwọ̀nsì, nítorí pé ìjọ tó bá máa nídìí kẹ́ ẹ múra, kí ìmúra yín lè jọ aráyé lójú. Tí ò bá nídìí kẹ́ ẹ ṣe nǹkan, ẹ ṣe níwọ̀ntúnwọ̀nsì, torí pé ìjọ tẹ́ bá máa ṣe kí aráyé lè gbé mi. Ẹ wọ àwọn màmá mi bó ṣe gbé mi yẹyẹyẹ lórí Facebook, àwọn màmá Esabod, àwọn yèyé bọ̀rọ̀ kínní, Àǹtí Ellen, àwọn màmá Adébímpé aláṣọ àdúrà, àwọn màmá Ewúrẹ́lú. Ẹ wo báwọn èèyàn ṣe gbé mi lọ, ẹ wo bí wọ́n ṣe àwọn èèyàn ṣe gbé mi lọ. Mi ní nǹkan kan, kò sí nǹkan tí mo ní, ọlá Ọlọ́run ni mò ń jẹ. Bí mo ṣe wà ní mo wà yìí, torí téèyàn bá ń live fake life, àwọn tó yẹ kó ṣàánú ẹ ò ní ṣàánú ẹ. Ìgbéraga gbé ẹ wọ̀ o. Ẹni tí ò ní nǹkan kan tó ń ní ìgbéraga àti gòkè, irú onítọ̀hún, ọwọ́ Ọlọ́run ló wà. Èèyàn ò ní dìde, èèyàn ò ní gòkè. Èmi ni mo mọ àwọn tí mo ti rí, tí mo tún sì máa rí. Èmi ni mo mọ nǹkan tó ti wọwọ́ mi níṣe tí mo dé yìí. Ṣùgbọ́n kí wá wá sórí Facebook, wọ́n ní ha, mo rí báyìí, ẹ wọ́n ṣe báyìí fún mi. Kì í jẹ́ kéèyàn gòkè. Àwọn tó yẹ kó fi ire ayọ̀ lọ ẹ́, tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́ gan, wọ́n máa rò wípé o ti tó tọ́ ni. O ò dẹ̀ tó nǹkan kan, o ò já nǹkan kan, ò tó nǹkan kan. Àǹtí téèyàn bá wá ń sọ pé fake life, má gbàgbé pé àwọn èèyàn kan máa wà tí wọ́n máa mọ̀ ẹ́, tí wọ́n máa fún, tó máa download àwọn ọ̀rọ̀ ẹ fáwọn èèyàn. Ẹ jẹ́ ká máa ṣe níwọ̀ntúnwọ̀nsì ní nǹkan, ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́. Àrẹ̀mú, ah, ó ṣeun àná o, màá máa rí okó ẹ bá o. Ìbá tí mo bá okó ẹ kò ní lọlẹ̀ o. Màá máa rí okó ẹ bá, màá máa rí ẹ bá o, towótowó, tọmọtọmọ. Àárín ẹbí yín ò ní dàrú o, ọlá yín ò ní lọ ẹ̀yìn o. Àrẹ̀mú, kò ní bàjẹ́ fún ẹ o, ò ní sorí burúkú o. Okó ẹ ò ní padà dorí kọlẹ̀ bí ìdógó o. Tó okó ẹ àtún bó ṣe le tó ṣe le, tó rí obìnrin tó le tó dìde, bẹ́ẹ̀ ló ṣe máa máa dìde láéláé. Ìyẹn gbọ́ títà ó jókòó. Àti gbogbo ẹ̀yin màmá mi náà tẹ́ celebrate mi, ẹ̀yin màmá mi, ẹ̀yin màmá Esabod, àǹtí Bímpé, mọ́mí Adébímpé aláṣọ àdúrà, mọ́mí Bọ̀rọ̀kíní, àǹtí Ellen, mọ́mí Erelu, àti gbogbo èèyàn tó bú mi, àti gbogbo èèyàn tó kí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ire ò ní tán lọ́ọ̀dẹ̀dẹ̀ yín o.